Ni Ṣínà lẹ? Sọ fún mi, mo ní ta ni Ṣínà lẹ?
Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Why tó fi ń raise voice ẹ̀? Okay, you know what? Lọ sókè nsìn, kò lọ dúró dè mí, mo fẹ́ sẹ́ni.
Wọ́n sọ bẹ́ẹ̀. I lo proud. Èmi ni lọ sókè kó lọ dúró dè mí. Ẹ́ kémi lọ sókè, kémi lọ dúró dè o tí rọ́dẹ̀ kó lọ sókè kó lọ dúró dè ẹ̀. Jọ, ṣé ẹni tó wà pẹ̀lú ẹ̀ yìí ṣó wà important jù mí lọ ni? Sọ fún mi. Kí ni wọ́n mì?
Madam, you know what? Let me leave for now. I will check later.
All right, I'll give you a call. Thank you.
Gbà tí wọ́n wọ mi kan tó fẹ́ bá mi jà ni. Màá bọ́ aṣọ dànù sí tí màá bá ẹ fà á. Òǹdà.
Kí ni?
Irú ìbéèrè wo nìyẹn?
Okay. Àti fún ẹ lówó yẹn kọ́ ni problem mo ṣe wáyé. But I'll need to know kí ló ẹ fi owó yẹn gbogbo ṣe.
I said it. Wọ́n sọ bẹ́ẹ̀ fún mi, mi ní mi kì í gbọ́rọ̀. Ìwọ ń bí mi pé kí lèmi fẹ́ fi owó ṣe? Ẹ́ láì ṣe Dọ̀tun, ò ń bí mi pé kí ni mo fẹ́ fowó ṣe? Jọ, ṣé tó bá jẹ́ owó mi ni, ṣó lè máa question mi lórí owó mi pé kí ni mo fẹ́ fowó ṣe? Má sọ pé kí òun mi lọ sílẹ̀ jọ. Ah, má worry, má worry, mi nílò owó ẹ̀gbọ́n owó tó ń jẹ́ lóde mi nílò wọn, máa lọ pẹ̀lú owó ẹ̀jẹ̀ rẹ.
Mo ní pé kó bá lọ, I'll sort you out. Ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀ ńsìn. A máa lọ sínú ọ́fíìsì mi, máa pe accountant mi, a bá mi gbówó wa, máa jẹ́ sort ẹ̀ now.
Tí gbogbo ẹ̀ bá pé.
Of course.
Jẹ́ kínú bí mi ẹ́, ó dẹ̀ mọ̀ pé yàn nífẹ̀ẹ́, wàá máa ṣe kó tó máa dùn yàn fún yàn. Ó yá, máa lọ kí máa wọ̀ ẹ́. Ah, inú mi ti pò pọ̀ sí báyìí. Ah, bàbá díẹ̀ ló ní ìlú mi.
Láti jọ.
Má bínú, má bínú, má bínú. What's that? Stop what? Dúró, ṣé ó ń dùn mọ́ ẹ ní àbò ń dùn ẹ́?
Gbé náà, ó fẹ́ fi ṣe jáde.
Kí n gbé.
Hello there.
Hello baby. Báwo ni? Mo délé látàárọ̀, mi ò rí ẹ, kí ló ṣẹlẹ̀?
Má bínú, wọ́n máa kọ̀ sáré pè mí ní emergency pé ara tí ò yá nìbàdàn ni, ibẹ̀ ni mo wá sáré lọ.
Ọ̀rẹ́ àǹtí. Kí ló tí o sọ fún mi ká jọ lọ náà?
I'm sorry about that, má bínú, má bínú, ṣùgbọ́n má bínú.
Ọ̀gá, báwo wà lára wọn?
A máa dúpẹ́ fọlọ́run, ara wọn ti ń balẹ̀ díẹ̀díẹ̀.
Olúwa ṣeun. Jọ, ṣé mo lè bá wọn sọ̀rọ̀?
Hold on, hold on.
Hello, aya mi.
Àǹtí ẹ̀rọ mà, báwo ni ẹ ò ti ń sìn mà?
Àdúpẹ́, àdúpẹ́. Báwo ni gbogbo ẹ̀? O ṣe òkú gbogbo ìgbà.
Olúwa ló nà ọpẹ́ lọ́dọ̀ mà, ẹ pẹ̀lẹ́. Ká ní pé ó sọ fún mi ni, èmi pẹ̀lú ìlàbàjọ wà mà.
O ṣe wo àti ẹ̀ máa ríra. Ṣùgbọ́n jẹ́ kí gbogbo nǹkan tó ń rùn ìtàn lẹ̀ wo ara líle báyìí. O ṣe, mo dúpẹ́ kó ànáwọ́ sí.
Ẹ ṣeun mà, kò tọ́pẹ́ mà. Ẹ wo, ẹ jọ̀ọ́, ṣé lè bá mi send account details yín kí n send nǹkan kékeré kan báyìí sí yín?
O ṣe, màá send ẹ̀, màá send ẹ̀. O ṣe o, wàá máa lọ rí, wàá máa bọ̀ rí.
Ìfẹ́ mi.
Ẹ baby, báwo wà ní?
I'm not okay o. Àmọ́ kí n tún ẹ tí n bá ti sí pẹ̀lú ẹ tàbí tó sí pẹ̀lú mi, mi ò complete, mi ò wá okay rárá.
And you know I miss you too. Eh? Ó mọ̀ pé mi gan-an, I can't do anything without you. Mo miss ẹ bàjẹ́bàjẹ́. Má fojú mi sọ́nà o. Ìgbà wo ló máa dé nsìn?
Ah, ó máa tó bíi 3 days o torí pé mo lè dé o, torí pé n fẹ́ wojú àǹtí 5 days about 3 days, 3 days ṣá.
Ọjọ́ 3 tán. Ìyẹn ti pẹ́ jù o. Ó dáa náà. Ọlọ́run á ṣe dé láyọ̀ àtàláfíà. All right, baby. Love you.
Okay then. Take care. Yeah, later. Ó dàbọ̀, ó dàbọ̀.
Kí ló ń ṣe ẹ́? Kí ló ń ṣe ẹ́? Ṣé wo náà rí bá tọ̀ lọ́mọ ni mo kàn wá tì fún ni. Èmi I love you, my love o. Mi ṣeré èmi àti
Jọ tètè, ṣé o fẹ́ fún mi nọ́mbà àbí o fẹ́ bá mi send account number mi sí? Mi lára òfò jọjọjọ.
Jẹ́ send account number tèmi sí náà. Ẹ ṣe bí tó bá fún mi ṣe bí máa fún ẹ.
Mi wá mi ṣe rú mi mo bẹ ṣe rú ẹ̀ rí mi ṣe rú ẹ̀ rí mi
Account number tèmi. Dúró, kí ló yìí tó fẹ́ràn owó náà?
mi gbọ́.
Kí ló yìí tó fẹ́ràn owó náà?
Inú èmi àti ẹ̀ta ló fẹ́ràn ìgbọ́ gangan ni bó sẹ́ǹdì ẹ̀ sí òní kú fún mi.
Ìwọ ló fẹ́ràn owó. Ó dà, jẹ́ ká má gbé fóònù ẹ̀ mọ́.
Ṣé kí n tún jìyà ọ̀nà méjì?
Má jẹ́ lọ bẹ̀, má jẹ́ gbé fóònù ẹ̀ mọ́.
Ó dà má lọ bẹ̀ mọ́.
Mummy, ẹ jẹun yìí. Mummy, ẹ gbà á. Ẹ jẹun. Ẹ mọ̀ pé okùnú la fi ń gbé tìta. Màmí, ẹ jẹ. Ẹ jẹun, okùnú la fi ń gbé tìta o. Mummy, àlẹ́ ẹ jẹun.
Orí oúnjẹ yìí náà lè ṣe wà.
Mi ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Màmí má kọ̀ wọn jẹun. Bí mo ṣe fún wọn náà kọ̀.
Màámi. Màámi, ẹ gbọ́, kí ló dé tẹ́ ẹ jẹun? Tí mo bí ẹ ti máa jẹun tán, kí n wá lọ wẹ̀ fún yín kẹ́ lè tètè sùn.
Èmi ni mo wá di liability sí yín báyìí. At this age tí mi ò lè fọwọ́ mi jẹun.
Kí ló dé tẹ̀ tún sunkún báyìí? Ẹ ṣé bí mo ti sọ fún yín pé kẹ́ yé sunkún mọ́? Ṣẹ́kún lọ̀rọ̀ yín kàn ní báyìí.
Màámi, mi ò like ẹ o. Mi ò like bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí o. Nígbà tí ò ṣe pé owó ẹ̀yìn náà bẹ̀, kò wù yín náà. Àmọ́ mo mọ̀ pé lágbára Ọlọ́run, ní agbára Ọlọ́run, ara yín máa yá. Ó ti tó, ẹ má sunkún mọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Màmí, gbogbo ìkólọ wa pátá lọ́lọ́run á dá padà. Ẹ gbọ́ nǹkan tọ́rọ̀ Ọlọ́run wí ni. Ọlọ́run ní bí ẹkún bá pẹ́ dalẹ́ kan, ayọ̀ ń bọ̀ lówùúrọ̀. Màmí, ẹ fọkàn balẹ̀, ó dá mi lójú pé gbogbo ìkólọ wa lọ́lọ́run á dá padà. Màmí, ẹ jọ̀ọ́, ẹ yé sunkún mọ́, ẹ jọ̀ọ́.
Òtútù, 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 màmá, òtútù, ẹ jọ̀ọ́. Ọyá, mọ́mí, ọ̀yá, ẹ wá, ẹ jẹ́ ká wá lọ wẹ̀ kẹ́ lè tètè sùn.
You know I miss you too.
Baby, you know I miss you so much. And I can't do without you.
Yeah, I do. So, èmi rèé o. What next?
Ẹ kí wá ní. Stop now, what the take easy.
Stop what? Take what?
Baby, yes, I'm ready.
Kẹ́lẹ́, oṣù.
Mo máa lọ́rọ̀ kan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ.
Kí ni yẹn? Mo ń gbọ́ yín o.
Baby,
Yes.
gẹ́gẹ́ bí àwọn àgbà ṣe máa ń sọ wípé àsìkò ò dúró dẹni kankan. Ìgbà dẹ̀rẹ́ yìí náà sọ wípé onígbà máa ń lò. Gbogbo àwọn ọ̀rẹ́ mi tán ti wed, tán ti lọ sílé ọkọ, ló máa ń bi mí pé ọjọ́ wo ló máa kan tán mi. Ọjọ́ wo lèmi náà máa ready láti marry. Even àwọn ẹbí daddy mi, wọn ò fi mí lọ́rùn sílẹ̀. They ask me each day, but every time wọ́n máa ń béèrè pé ọjọ́ wo ni mo fẹ́ wed. And wọ́n kẹ̀dẹ̀rẹ́ yìí, mi ti ẹ̀ mọ àwọn ẹbí ẹ̀ kankan. Á ń bèrè pàṣẹ pé bóyá màá tiẹ̀ mọ ọjọ́ tá a máa ṣe wedding àbí ká tiẹ̀ plan wedding wa.
Spare me that. Ah, ṣé bí mo ti sọ fún ẹ? Ah, mo sọ fún ẹ pé kò tí ì tó àsìkò. Tó bá tó àsìkò, máa sọ fún ẹ. Please. Ah,
Ẹ ọkọ mi wò tí ẹ gbọ́ nǹkan tí mo ń sọ ẹ. Àbí?
excuse me.
Ọkọ mi, wọ́n ni mo ń bá sọ̀rọ̀ náà. Ẹ ọkọ mi. Ẹ ṣé nǹkan tí mo wá sọ ti wá pọ̀ jù báyìí ni? Kí ló ń ṣe ọmọkùnrin yìí? Baby,
Wo, ó kàn tẹnu mọ́ ìgbéyàwó ìgbéyàwó yìí. Nígbà tó fẹ́ fi mí ṣẹ̀sìn. Ìwọ fúnra ẹ mọ̀ pé mi ò níṣẹ́ lọ́wọ́ náà, ó mọ̀.
baby, come on. Eh? Told you this time to don't number. Àkàìmọ̀ ìgbà mo ti sọ fún ẹ wípé sí tá bá ṣe wedding lé yìí, mo máa resign kúrò ní company daddy mi. Then you take over, you replace me.
Ó yẹ kó lè rí bẹ́ẹ̀.
Oh.
Nǹkan yìí nǹkan mi ni, ó yàtọ̀ sí nǹkan yìí nǹkan gbogbo wa. Ti daddy ẹ nìyẹn náà, èmi náà fẹ́ ní tọ̀dọ̀ mi, kí ní tọ̀dọ̀ mi kó jẹ́ pé ilé iṣẹ́ ti tọ̀dọ̀ mi nìyẹn, yàtọ̀ sí ti daddy ẹ̀. Ó lè try to understand.
Baby, o lè gbọ́ mi. Ẹ ò lè gbọ́ mi for once. Please, I beg you now. Baby. Eh, please. O lè jọ now. Baby, jọ̀ọ́. Oh my God. Baby, listen to me now.
Níbo ló wá rò sí?
Ọmọlára, kò yé mi rárá. Torí ẹ̀ ni mo ṣe pè ẹ́. Gbogbo owó tí mo ń kó fún Ṣínà Ọ̀la mi, mi ò lè sọ pé nǹkan báyìí pàtó ló fi owó yẹn ṣe. My auditor recently advised me wípé gbogbo owó tí à ń gbà nínú company ló ti ń affect business wa. Etí wo làwọn èèyàn fẹ́ fi bá mi gbọ́ wípé with my exposure, my education and my experience abroad, pé mi ò lè dá manage company bàbá mi?
Ọpẹ́yẹmí, o need láti dára ẹ láàmú. Nǹkan tọ́jọ́ fi ń lọ lórí obìnrin, a kì í gbọ́ kúṣẹ́kúṣẹ́ ẹsẹ̀ rẹ̀, bẹ́ẹ̀ sì ni a kì í gbọ́ bọ̀ǹ rẹ̀ bí òkú rọ́bà. Èmi bá mi fi pé tó o bá ready, you should just make a U-turn.
Àwọn èèyàn tó wà níta máa rò wípé ìgbéraga ló ń ṣe mí tí mo fẹ́ fi tẹríba fún ọkùnrin. And to crown it all, I love Ṣínà Ọlámi. Yes.
Ọpẹ́yẹmí, ọ̀rọ̀ ẹ yé mi, but ó ṣe kúkú kò ní pápá mọ́ra, torí èmi ò lè advice ẹ̀ kó tún máa kówó kankan fún mọ́ o.
Mi ò understand nǹkan tó sọ.
Ṣe bí ẹjọ́ máa ní àjọṣepọ̀? Lóyún fún, of course.
Tí n bá ní èmi náà rò nǹkan tó sọ yìí tẹ́lẹ̀, irọ́ ni mo pa. Àmọ́ láti ọjọ́ tí èmi pẹ̀lú Ṣínà Ọlámi ta ti jọ ní nǹkan papọ̀, mi ò lóyún àárọ̀ di alẹ́ rẹ̀.
Is that so? Then ìgbésẹ̀ wo ló ti gbé láti gbà yẹn? Kí ló ń ṣe? Kí ló ṣe sí?
Nothing. I'm just hoping in the Lord.
Àbẹ̀wò àgbà mi, ẹ wo bóyá ń ṣe ọmọ bọ̀tì. I'm hoping in the Lord. There's nothing wrong in you hoping in the Lord. But don't you think you need a medical attention?
Bóyá mo ṣẹ̀ṣẹ̀ máa ronú sí yẹn ni, but kò kọ́ sí mi pé anything ṣe mí náà. Ó kàn.
Come in.
Àǹtí oúnjẹ ti ready. Mo wá jẹ́ ǹsìn ṣe àbọ̀ ṣe lè.
Ọpẹ́yẹmí, this is not something that you think about it. You need to do something fast. Eléyìí ò ṣọ̀rọ̀ oúnjẹ o.
According to nǹkan tí mo ń bá yín sọ, àrùn gonorrhea kì í ṣe kò gbóògùn. Tẹ́ bá dẹ̀ ti lo oògùn yín dáadáa, kíákíá ló máa lọ.
Ah, àǹtí nọ́ọ̀sì tó máa ń sú mi lọ́rọ̀ yìí nù. Ẹ sì ń ṣe bẹ́ẹ̀ ni pé èso ọmọ Yorùbá. Ṣé ẹ gbọ́ gbogbo àlàyé tí mò ń ṣe fún yín látàárọ̀? Mo ní gbogbo àti bá ti fẹ́ tó báyìí. Àbẹ̀ ń tọ́fọ̀ ṣe, ìrònú máa ń bá mi ní. Gbogbo abẹ́ ló máa ń ta mí yéé. Ara ọmọ dandan bọ́sẹ̀ bẹ́ẹ̀ mo ti kó kíni.
Ẹ fọ́n mi ṣá. Kí wá ṣe nípa ìbálòpọ̀ nìkan náà tí ń kó gonorrhea o, nǹkan tí mo fẹ́ kẹ́ mọ̀ nìyẹn. Àmọ́ tẹ́ bá lo oògùn yín dáadáa tí dókítà fún yín, kíákíá ló máa lọ.
Àǹtí nọ́ọ̀sì, èmi ti mọ̀ pé mo pààrọ̀ àbí tẹ̀lé alárò Ìjẹ̀ṣà ni. N tẹ́ ń sáà sọ ni pé kí n sáà máa kó, kí n máa kóògùn jẹ, kí n máa kóògùn jẹ, kí n máa da ṣọ́ọ̀kì mu. Ó ti da, ẹ ṣeun.
All right, I take care.
Ìyá o.
Nọ́ọ̀sì, Kékeré ẹ máa bọ̀.
Ẹ ní sùúrù máa attend sí yín sí.
No, ẹ kí.
By this time, mi ò rò pé ẹ kẹ́ tún doubt mi mọ́ ní anything tí mo bá sọ fún yín. Mo ń sọ fún yín pé mi ò rí any problem kankan tó lè stop yín from conceiving a pregnancy. Mo ti sọ fún yín sí ẹ fi ọkàn ara yín balẹ̀, ẹ máa lóyún. But that reminds me, ẹ ní láti pe ọkọ yín kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀ láti jẹ́ káwọn náà lè wá ṣe test. Ṣé understand? Because nígbà tó jẹ́ pé ẹ̀yin ò ní problem, ẹ jẹ́ ká tún gbìyànjú ọkọ yín náà kó ṣe test bóyá àwọn ni wọ́n ní problem.
Ọkọ mi lẹ sọ̀rọ̀ ẹ̀ báyìí. Ẹ wo doctor, ọkọ mi ò easy láti convince bẹ́ẹ̀ yẹn o pé kó wá sọ sí kó wá ṣàyẹ̀wò kan. Kò ní tẹ̀lé mi o.
Really?
Ah, mo mẹ́ni.
Ọpẹ́, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Wọ́n tẹ̀ ṣe sọ fún náà. Ẹ wo dókítà, ẹ má.
Bedroom lọ. Oh my God. Ẹ sori, orí mi ti dàrú. Orí mi ti pé jù. Come right, please. Oh my God.
Uncle, ẹ jọ̀ọ́ ṣé lè bá mi pé doctor pé mo ti fẹ́ máa lọ.
Okay ma.
Ẹ ṣé. Ẹ jọ̀ọ́ bá mi sáré lọ sọ. Ẹ jọ̀ọ́, ṣé mo lè get omi gbígbóná sínú flask mi?
Okay. Okay, no problem.
Alright, ẹ ṣé mo dúpẹ́.
No problem. Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé gan.
Má fara lẹ̀.
Ẹ jọ̀ọ́ bá mi rántí sọ fún doctor pé mo ń dúró dè wọ́n.
Okay, no problem.
Ẹ ṣé.
Sister Ọpẹ́yẹmí.
Doctor,
Sister Ọpẹ́, mo ní kí ẹ relax díẹ̀ sí i.
yes, ma'am.
Kí lẹ fẹ́ lọ kanjú ṣe ń lé?
Doctor, ẹ̀yin náà sọ wípé mo ti wà okay. Wọ́n lọ máa relax nílé. Gbogbo sí nǹkan tí mo máa ṣe náà.
Anyway, ẹ ti wà okay náà. Mo kàn fẹ́ kí ẹ tún relax díẹ̀ sí ni, but ẹ bá insist, ẹ ti wà okay láti lọ.
Má lọ máa relax nílé. Má máa relax. Ẹ ṣé mo dúpẹ́.
It's alright. Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé gan.
Aunty, mummy.
Omi gbóná ọ̀ ẹ ṣé.
Ẹ pẹ̀lẹ́ o. Ẹ má fara lẹ̀. Ọlọ́run á ṣàlékún àlàáfíà mà. Yes ma.
Ẹ ṣé. Doctor, ọmọkùnrin. Ó wà hard working gan ni o. Ìbá bó ṣe ń gbégbá ló ń gbà wọ́n ló ń lọ ló ń bọ̀. Níbo lẹ ti get rẹ̀ níbẹ̀?
Kò ṣe òun nìkan. We've got a lot of them here. They are all qualified and they are hardworking.
Àwọn ni mo ti rí dáadáa pé ó wà lára wọn.
So, but òun ọmọ dáadáa ni ná. Ọmọ dáadáa ni.
Èkùrọ́ ló wá rà lọ́jà. Ọmọ ẹran ṣe dẹ́gbà tó ń yọ fòkì fòkì káàkiri láì ṣòbùkọ. I think I'm tired of you. Yes, I can't continue again.
Come on, kí ló ń ṣe ẹ́ náà? Ẹ èmi gan tí ẹ mọ̀ gbà tí mo attempted.
I'm tired indeed.
Kí ló ń ṣe ẹ́? Ẹ tí màá sọ fún ẹ ṣo fẹ́ mọ̀ ni? Ó lè mọ̀ náà. Ó ṣòrí jẹ́ kí n sọ òótọ́ fún ẹ tó bá fẹ́ gbọ́. Mo mọ̀ mọ̀ ní secret affairs pẹ̀lú ọmọ yẹn nítorí pé a lè máa fún mi láwọn information kan tí mi ò bá ti sí nílé. Ó ṣe ṣùgbọ́n pé ọmọ yẹn ló jẹ́ kí n mọ̀ pé òun àti Ọmọlára ọ̀rẹ́ ẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nígbà tí mi ò sí nílé. Yes, tí bóun ló fà á tí mo fi mú yẹn kó lójú ọ̀nà. Mo ṣù jẹ́ kí n sọ fún ẹ bíbí. Mi lè ṣètàn yù. Mi lè ṣe yẹn. Ó ti yẹ, mi lè ṣe yẹn. Please, ẹ business tèmi lásán ni mo kàn ń ṣe. Ṣùgbọ́n I'm sorry. Mo fẹ́ kó o gbà mí nímọ̀ràn. Kí ni nǹkan tí mo lè ṣe tí mi tiẹ̀ fi ní lose totally? Please.
Ṣòro, àkàìmọye ìgbà làwọn obìnrin máa ń ṣubú sínú ìfẹ́ Pẹ̀lú nǹkan tá a bá gbọ́ sétí, ṣòro ẹ̀yìn ọkùnrin, pẹ̀lú nǹkan tẹ́ bá rí sójú mi, sọ̀rọ̀ dídùn fún un. Bó ṣe sọ fẹ́mi náà bí mo ṣe gbọ́ yìí, jẹ́ kó yẹ pé o nífẹ̀ẹ́, sunkún sí lọ́rùn, jẹ́ kó yẹ pé o nífẹ̀ẹ́ gidi gan. Ìpè iṣẹ́ ìṣúra sùn ni.
Ìyàwó mi, mo fẹ́ kó jọ kó dáríjì mi. Sórí èmi gan lè sọ pé báyìí ni ó ṣe ṣẹlẹ̀. Mo ṣe tán ni mo wá wò pé ah, kí ni pàlàpàlà tí mo dánwò yìí? Má jẹ́ kí n tẹ́ mi mẹ́ tí mo ṣe o. Èmi tí mo ṣe tó kọ́ tí ó dáríjì mi, tó jẹ́ pé èṣù ló wá bẹ̀ lọ́wọ́ ẹ̀ sí mi. Irú mi sírú ọmọ yẹn. Baby, baby, I'm sorry.
No, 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 no. Ṣínà, stand up, please. Jọ̀ọ́ dìde.
Jẹun bàbá ẹ̀.
A ní kò dìde, dìde. Má kúnlẹ̀ fún mi. Ègún ní kí ọkọ kó máa dọ̀bálẹ̀ fún ìyàwó nílẹ̀ Yorùbá. Wọ́n bẹ̀rẹ̀ ta sí ìwọ tó jẹ́ tó adé orí ẹni kò dáa. Beg you in the name of God. Má kúnlẹ̀ fún mi. Please. Ṣínà Ayọ̀, you really stabbed my heart. Ó fún mi lọ́gbọ́n ọkàn. Inú ìfẹ́ òun ló fi jó mi. Kí ni mo ṣe fún ẹ tó tó yìí? No, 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 just tell me kí ni mo ṣe fún ẹ? Àbí náà fẹ́ sí mi.
I'm sorry. Má bínú jọ. Òwe ìyàwó mi ló sọ pé jọ̀ọ́ má bínú. Mo fọlọ́run bẹ̀, má bínú. Mo dẹ̀ ń ṣèlérí fún ẹ pé irú ilé ò lè ṣọmọ lọ́rùn mọ́ láéláé. Oṣù má yẹ kí n tọ́ ẹ o, ṣùgbọ́n pé oògùn lọmọbìnrin yẹn lò fún mi. Yes, mo ti confirm, mo ti lọ wádìí. Mi ṣeré ẹ̀. Torí mi náà wo ìgbé ayé mi sírú yẹn. Ẹ́ kí ló fẹ́ fà wá pọ̀? Má bínú, má bínú, jọ̀ọ́ torí Ọlọ́run ṣùgbọ́n.
Ìdájọ́ kò máa kúnlẹ̀, mo ní kò máa kúnlẹ̀. Ọmọ tí wà, Ṣínà, stand up. Don't do this to me.
Sọ pé ò ní ké mọ́, tó bá ti ké mi náà dákẹ́, máa jókòó.
Mo ti gbọ́, mo tó ṣe nǹkan tí mo fẹ́ ṣe, mo ti dáríjì ẹ̀. Mo ti gbọ́.
Àǹtí, òun ni.
Ṣé bá mi gbé sílẹ̀? Ṣínà Ayọ̀, Olúmídé nìyẹn, ẹni tí mo fi replace ẹ̀mí Ìyábọ̀ nìyẹn. Dókítà mi ló introduce ẹ sí mi. Ìgbà tí ní mi pẹ̀lú ẹ̀dẹ̀wọ̀, mo gbà sọ́dọ̀ Olú kọ́ mi nìyẹn.
Ẹ káàbọ̀ sà. Àlàáfíà sà.
You can go.
Àǹtí, èmi nìkan tán. Ẹ mà bá ń kí wọn, ẹ mà ṣe, mo dúpẹ́ o.
Tọ́pẹ́ mọ́. Ẹ̀yin dẹ̀ nìyẹn náà mà. Ẹ mọ́ mi, èmi gangan ló yẹ kí n dúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ ṣeun, mo dúpẹ́ mà. Tẹ́ yọ̀ǹda wọn fún mi pé kán máa máa ṣe ọmọ ọ̀dọ̀ lọ́dọ̀ mi. Tí ẹ dẹ̀ rí wípé bóyá ọmọ kékeré ni mí, mo appreciate ẹ mà. And àtìgbà tó dẹ̀ ti dọ́dọ̀ mi náà ti jẹ́ olùtùnú fún mi.
Ẹ̀ẹ́, ẹ̀gbọ́n mi ti lórúkọ tuntun.
Ṣé wà? Orúkọ wa tún nìyẹn o.
Ìtùnú ni.
Ìtùnú. You are not serious at all.
Àǹtí, ẹ máa jẹun bí lèmi o. Kí ló fẹ́ ká sè fún yín?
Anything tẹ́ bá nílé, òun ni màá jẹ.
A ní etí ẹ̀ sọ.
Ẹ ṣe anything.
Mọ́mí, anything tẹ́ bá ṣe,
Ṣé wà, ṣé wà, ó dẹ̀ ń wò mí ràn. Ó dẹ̀ ń wò mí ràn tètè.
Mo ń bọ̀ wá.
Ẹ ṣé o, ọ̀rọ̀ yìí lọ́nà fi ṣáńgẹ́lì wa o.
Mọ́mí, ẹ ṣáà bá mi dúpẹ́ lọ́wọ́ wọn. Látijọ́ tí mo ti délé wọn, mi ò máa lá wípé ilé onílé ni mò ń gbé. Ẹ wò, ara ẹ̀ lẹ́yìn náà rí yẹn. Bí wọ́n ṣe ń tọ́jú mi nìyẹn. Ẹ bá mi dúpẹ́. Àfi bẹ́ẹ̀ ni pé ilé ni mo wà.
Ọlọ́run máa ń rán áńgẹ́lì sí èèyàn ní oríṣiríṣi ọ̀nà.
I do not have any money. I don't have any money. Akílódé, kí ló ṣẹlẹ̀ náà? Àbá gbogbo tí wọ́n ti ń kó fún ẹ jọ, explain to me. Kí ló fi owó mi ṣe? I want to know. Bẹ́ẹ̀ni, mo kì í ṣe túbọ̀ alárùn tẹ́lẹ̀ náà. I want to know what I did with my money. Akílódé náà?
Èmi ò mọ̀ o.
Wọ́n ní ṣé mi lárugún? Dúró, kí ló gún ẹ̀ lọ? Ẹ́ kí ló gbé tó fi kí ló gbé tó ń gún ẹ̀ lọ? Èmi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ṣé èmi ló ń bá ọ ṣá? Mo ní ṣé mi ló ń bá
Tátátá ni mo máa ń.
ṣé ó wà ókè ṣá?
Bàbá mi, mo fẹ́ kọ́kọ́ mọ̀ nǹkan tí mo fọ́ mi ṣe. Kíjà wà bẹ́ẹ̀ ni mo ti níbẹ̀ sọ̀rọ̀.
Ẹni fún wọn bá mi sọ̀rọ̀ ẹni à nítorí kí ni?
Okay.
Look at my friend. Ṣé wọ́n ókè ṣá? Ṣé èmi ló ń bá sọ? Ọmọdé mi lẹ́nu tó bá wọ́n ní màá nù ẹ̀ṣẹ̀ léṣe ni. Ẹ̀wọ́n lórí burúkú náà. Kí ló ṣe tẹ́lẹ̀ kò ṣe ní? Kí ló ń jẹ́ lójú? Ẹ obìnrin kan ti ra mọ́tò mẹ́ta fọkọ rí. Ó lè ra mọ́tò mẹ́ta kọ ẹ̀. Ọkọ ẹ̀ kó jáde báyìí pé kò lọ wẹ̀. Mọ́tò mẹ́ta lásìdẹ̀ntì. Ó tún dé níyàwó ẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ọkọ wọn ò kú. Ṣé mi ló máa ń sọ tó ṣe bẹ́ẹ̀? Get out!
Sísọ pé ẹ jọ̀ọ́, sorry, ẹ sorry, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú, àṣebó, ẹ má bínú, ṣe bọ́ fún yín. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Àǹtí Ọpẹ́, kí ló ṣẹlẹ̀? Ah, sorry. Eh?
Don't I deserve to be loved?
Ah, yes, of course. You deserve to be loved. You deserve it. You deserve it.
Yes, come in.
Àǹtí, mo ní kí n sọ fún yín pé mo ti dáná tán. Ṣé kí n gbé sí dining ni àbí kí n gbé wọlé wá?
Mo ti sọ fún yín times without number wípé kẹ́gbọ́nra nù. I mean, ẹ má ṣe bákan mọ́. Ẹ wò, a ti di ẹyọ kan báyìí o. Yes. Mi ì fẹ́ yẹ kẹ́ máa gbọ̀n ọ́ kẹ́ máa rò bóyá pé mo máa complain tẹ́ bá ṣe bákan. Tẹ́ bá fẹ́ wọlé wọlé, ẹ ní láti kanlẹ̀kùn ṣe ti gbọ́.
Ní ṣé kí n ṣáà gbé wá ni àbí kí n sì fi sí kí n gbé sí dining yẹn náà?
Olú, mo mọ̀ pé fẹ́ dùn. Olú, àánú ẹ ò ṣe mí o. Ọlọ́run, ó mọ̀ pé ọ̀rọ̀ ọ̀fẹ́ bí ìrìn àjò ni, béèyàn ṣe ń lọ lèèyàn máa mọ̀. N tó máa ṣẹlẹ̀ lábọ̀ yìí ò mọ̀. Ah, èmi ìbá fẹ́ kó rò dáadáa. Ẹ jẹ́ àjókòó lẹ́gbẹ̀ẹ́ Jẹ́gẹ́dẹ́ wa, ká yan ẹ̀kọ́ níbi tọ́wọ́ wa ti tókè. Mò ń sọ tèmi báyìí o.
Ah, màámi, wọ́n ní kẹ́ ẹ wá jẹ sàárà ẹ lọ́jọ́ wọnú ṣówó epo náà ní kẹ́ ẹ mú wá ní àbẹ́kúrú. Ẹ̀yin náà lè máa sọ pé tífà bá wọlé tán ni fàáfàá là ń jìfà.
Má jẹ́ ṣe ń ṣe yín. Bóyá ló mọ̀ pé àwọn àgbà ló sọ wípé ìfà ó máa ń fàyàn lápò ya, ó mọ̀.
All right, mami, gbogbo bí tí ẹ sọ̀rọ̀ dé lọ́rọ̀ yín ti yé mi débẹ̀. Èmi dẹ̀ ti mọ̀ lọ́kàn mi wípé olólùfẹ́ mi nìyẹn tí Ọlọ́run yàn fún mi. Ẹni bí ọkàn mi látọ̀run wá ni.
Olólùfẹ́ Mr. Romeo, kò sí wàhálà. Mo ní ẹ sọ fún ẹ, Lọlá, sórí nǹkan tí àgbàlagbà bá rí níbẹ̀rẹ̀, tọmọdé bá ti rò báyìí kò lè rí o. Ẹ kò sí problem o, èmi ò bẹ jiyàn o, ṣùgbọ́n kiri kan ni. Bá mi sọ fún un pé mo fẹ́ rí. Me, I have one or two questions to ask her. Ṣé ó máa wá?
Ó máa wá rí yín.
Ẹ ó máa wá.
Bẹ́ẹ̀ ni, láìpẹ́ láì jìnnà ẹ máa rí.
Ó máa wá.
Bẹ́ẹ̀ ni.
Ó ti tán.
Mọ́mí.
Olè, ìyá olè. Ee.
Baby, kí ló dé? Ẹ́ ṣé bí mo ṣáà ti bẹ̀ ẹ́, kí ló dé tó ń ṣe báyìí sí mi? Ẹ́ gbogbo wa ẹlẹ́nujọ́ mẹ́ta ẹ̀ kàn strange ni. Ṣé o love mi mọ́ ni? Tears. Kí ni nǹkan tó ń pa ẹlẹ́kún? Sọ fún mi now.
There is something I have to tell you. Mi ò dé mọ̀ bí mo ṣe fẹ́ ṣàlàyé ẹ̀ fún ẹ.
Oh, I will understand
I'm pregnant.
you. Bravo. O ti ní oyún fún Olú, right? Ó yà ẹ́ lẹ́nu àbí? Má yẹ kó yà ẹ́ lẹ́nu. Gbogbo bó ṣe ń lọ pátápátá ni mo mọ̀. Mo fẹ́ kó bá mi sọ fún. Sọ fún kó gbọ́ dáadáa pé kó stay clear. Okay? Mi ò ní anything against relationship wa àti Ọpẹ́yẹmí. Mo mọ̀ pé ẹ̀yin méjèèjì nífẹ̀ẹ́ ara yín. Ìyẹn Ọpẹ́yẹmí o. Mo ṣetán láti fi Ọpẹ́yẹmí sílẹ̀ fún ẹ
Okay, sir.
with one condition. Gbogbo nǹkan tó bá gbà, mo fẹ́ jẹ́ kó lò ó. 80% nínú owó tí Ọpẹ́yẹmí ní nínú àkáǹtì ẹ̀, mo fẹ́ kó bọ́ sínú àkáǹtì tàbí kó bá mi kó cash. Ní òkan mi ò mọ bóyá fẹ́ ṣe o, mi ò mọ bóyá fẹ́ gbégbá o, ó ṣáà ti dé ọwọ́ mi. Sórí bàbá Ọpẹ́yẹmí, wọ́n jẹ mí ní owó, ó dẹ̀ di dandan kí n gbà. Kò bá jẹ́ kíkú tàbí yíyẹ, mo ṣáà ní láti gba owó tí wọ́n jẹ mí. Ṣé wàá rí nǹkan tí èmi àti ẹ ń sọ yìí, etí kẹta ò gbọ́dọ̀ gbọ́ sí. Tí etí kẹta bá gbọ́ sí, máa jẹ́ kó mọ irú ikú tó pa bàbá tó bí ẹ lọ́mọ.
Daddy, ẹ gbà mí o. Daddy ti tó. Ṣáàmù mi o! Yé! Daddy o! Ah!
Ṣó ti rí ikú tó pa bàbá tó bí ẹ lọ́mọ? Inú àgbàrá ẹ̀jẹ̀ ni wọ́n sùn. Mo fún ẹ ní ọjọ́ 3 láti ṣe nǹkan tí mo ní kó ṣe. Bí bẹ́ẹ̀ kọ́, wàá kú irú ikú tó pa bàbá tó bí ẹ lọ́mọ. Get out.
Ta ló sọ̀tàn burúkú yìí fún ẹ? Bí wọ́n ṣe padà di ẹ nìyẹn. In fact, irú aṣọ tán wọ̀ gẹ́lẹ́ òní wọ́n ṣàlàyé fún yín. Ẹ̀yin ti lọ school lọ́jọ́ náà. Bí daddy yín ṣe receive call kan nìyẹn láti inú yàrá. Wọ́n bá dẹ̀ jáde sí sitting room o láti lọ continue call.
No. No. I said no. Capital no.
Relax.
It is not possible. It is not possible. Kò possible. Listen and listen very attentively. Engineer, ìwọ ní owó tiẹ̀ lọ́wọ́. Èmi lọ yáwó báǹkì ni o. Àkọ́yanjú eléyìí náà, let's settle this one first before any other business.
Ẹ ní sùúrù o.
I want my money. I said one step before another. Àkọ́yanjú eléyìí náà bá tiẹ̀ máa ṣe business mi. Bá mi ṣe.
Ẹ farabalẹ̀, calm down.
No, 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 no. Máa gbọ́, jẹ́ kí n ṣàlàyé fún ẹ kó yẹ dáadáa. Mi ò lè gbà. We have to settle this one before any other one.
Àní kẹ́ ẹ ní sùúrù. Ah! Yóò wá ni.
Daddy! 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 Ẹ gbà mí o. Daddy, ṣàánú mi. Ṣàánú mi o! Yéé! Daddy o! Ah! Daddy, wo bí? Ẹ! Ara! Daddy! Daddy, wo mi, wo mi, wo mi. Yéé! Daddy! Daddy! Ah! Wo mi o! Omi! Omi o! Omi o! Omi o! Omi o! Omi o! Yéé!
Lèmi náà bá jáde sí sitting room pẹ̀lú wọn. Bí mo ṣe bá dádì yín nínú àgbàrá ẹ̀jẹ̀ nìyẹn.
Mọ́mì, ṣé pé bẹ́ẹ̀ lórí lóòótọ́?
Hey, but why all these questions now?
Mọ́mì, ẹ wò, kò sí nǹkan kan, màá máa rí yín. Mọ́mì, màá máa rí yín.
Àní kò wá náà wá. Wá sẹ́! Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀gbọ́n mi, Olú! Olú! Mọ́mì.
Eh? My dear, kí ló ṣẹlẹ̀?
Olú, Olú, kí ló tí o wọlé kó wá sùn? Kí ló ṣẹlẹ̀? I'm talking to you, Olú. Kí ló ṣe? Kí ló dé? Kí ló rò? Ẹ́ kí ló tó wá sùn? Talk to me.
Kò sí nǹkan kan.
Má sọ fún mi pé kò sí nǹkan kan because this is not you. Kò ń ṣe bó ṣe máa ń ṣe leléyìí. Ìwọ tí mo mọ̀ kì í ṣe báyìí ṣe, kí ló dé?
Kò sí nǹkan kan. Ó kàn jẹ́ pé very soon you might lose me.
Lose you. Hey, mo taka ìdànù. I rebuke it. That will never be my portion. Ṣó ti rí? Kò sí nǹkan kan nílé ayé yìí tó lè gbà ẹ́ lọ́wọ́ mi. If Ṣínà ayọ̀ mi fún ara rẹ̀ bó ṣe wà yẹn, kò lè gbà ẹ́ lọ́wọ́ mi. Á ń bèlè ta sí anybody. Tó bá jẹ́ pé nǹkan tó fẹ́ gbọ́ nìyẹn, yes.
Àbó ti dájọ́ fún ọ náà. Ṣó ti fún wọn náà lọ́jọ́ ni? Tell me.
Ọjọ́. Olúmi láì nǹkan tó ń bá mi ṣe ní alẹ́ yìí. Nǹkan tó ń sọ yé mi ò dé ó yá. A ní kò tó wọ́n lè sí nǹkan tó ń sọ kò yé mi.
Ṣínà dẹ̀ ní kí n má sọ fún anybody.
Oh my God.
Hey.
Ó dẹ̀ jọ́ náà, I beg in the name of God. Jẹ́ kí n mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Ṣínà jẹ́ kí n mọ̀ pé tí mo bá sọ fún ènìyàn, ó ṣeé ṣe kóun pa mí.
Kò sí nǹkan tí Ṣínà fẹ́ ṣe fún ẹ.
Ó ṣeé ṣe kóun pa mí. Bí mo dẹ̀ ṣe ń wò, it's like Ṣínà ló pa bàbá mi.
Ṣínà pa bàbá ẹ̀. Báwo ni wọ́n pẹ̀lú Ṣínà ṣe rí pàdé? Báwo ni ọ̀rọ̀ ṣe jẹ́ gangan? Báwo ló ṣe mọ̀ pé òun ló pa bàbá ẹ̀?
Ṣínà sọ fún mi wípé kí n try gbogbo possible best mi, gbogbo ọ̀nà tí mo bá fi lè tàn ẹ́ láti rí wípé mo get 80% of your properties. Òun dẹ̀ fún mi ní 3 days.
My own properties.
Nǹkan tó sọ fún mi nìyẹn.
Properties tèmi.
And I'm confused. Mi ò lè ṣe é. Ó dẹ̀ ti fún mi ní 3 days.
Oh my God.
Tí mi ò bá fi lè ṣe, òun á pa mí.
Ah, Olúwa o, Ọlọ́run mi jẹ́, I'm ready to give him anything. Tó bá fẹ́ 100% of gbogbo nǹkan tí mo ní, mo ready láti fún un. Kí anything má ti ṣe anything tèmi.
Ẹ́
Yes.
kàkà tí wàá fi ṣe yẹn, mo sì prefer kí n kú.
Joe, that's the suggestion. Let me give him so that peace will reign. At least we'll live our life. Eh? We'll live our lives.
No! Mi ò lè gbà o.
Kò lè ṣeé ṣe yẹn, ò lè ṣeé ṣe láéláé.
Okay, then kí la fẹ́ ṣe now?
I think I have better thoughts.
Okay, then make her up mind.
Mo pé bóyá ká fìlú ìsílẹ̀ fún un, ká gba òkè òkun lọ, ká rìn jìnnà kúrò ní sàkání ẹ̀ for a while.
Ó mi ò pé ká sá lọ.
Don't you think that is the better option?
Ah, ah.
Ọpẹ́yẹmí, make it snappy now, please. Wọ́n ṣàmà lọ́nu mọ́tò. Kí ló dé?
Ẹ fẹ́ sá lọ. Ẹ fẹ́ escape.
Ah, kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ àtọ̀.
Ẹ fẹ́ sá lọ.
No.
Ṣé o rántí pé mo sọ fún ẹ pé ikú tó pa bàbá ẹ kò jọ kí ìwọ náà má kú irú kírun? Ṣé o kókó o gbọ́?
Bẹ́ẹ̀ni, ẹ jọ̀ọ́ ẹ má bínú.
Ikú tí bàbá ẹ kú ló fẹ́ kú.
Olúwa, ṣínà jọ jọ nítorí Ọlọ́run.
Ò ń bẹ̀ mí. Dúró, kí ló ń bẹ̀ mí fún náà? Jẹ́ n sọ̀rọ̀ ọkọ fún ẹ. Ṣé o rò yí pé mo fẹ́ wá irúgbìn níbi tí mi ṣiṣẹ́ sí ni? Ẹ owó tí bàbá ẹ jẹ mí ni mo fẹ́ gbà lọ́wọ́ ẹ.
Marcus, ìtì máa fún ẹ ni mo sọ fún ẹ yẹn. Ìṣe ló fà kẹ́kọ̀ọ́ rí, ó tutọ́ sókè, ó fojú gbà, ó tún bá gbà kó òun yá kó mo ní wàá kó o, torí wàá gbà tó o bá tètè gbà wá padà gbàṣẹ́ ẹ̀, wọ́n fẹ́ kó gbàṣẹ́. Ẹ̀tọ́ tó tọ́ sí i tí mo fẹ́ fún tí n bá kó fún ìwọ tó bá bá mi yanjú ẹ̀ kò tí ì léwọ̀. Torí mo sọ fún jọ́nà lọ́hùn, mo ní tó ti máa bá rẹ̀ kò ní expect. Mo fẹ́ kó bá rẹ̀ lápò ìpẹ́ kíákíá bá mi yanjú ẹ̀.
Ẹ bàbá olóyè, ṣe rí, ẹ jẹ́ ká gbà pé iṣẹ́ yẹn ti di ṣíṣe.
Ó ṣe.
Àmọ́ tí mo bá ṣiṣẹ́ yẹn fún yín, kí ni percentage tèmi?
Ó ti bẹ́ bẹ́ ọbẹ̀ ẹ̀ lágbọ̀n ní wa bẹ́. Ní tí mo ṣe tó lẹ́fẹ̀ẹ́ gara, nǹkan gbòǹgì, nǹkan bàbà, nǹkan rẹpẹtẹ wà lẹ́ fún ẹ. Ìwọ ṣe mo ti ní kò ṣe. Wàá mú yẹn tí mo jẹ.
Ẹ iṣẹ́ ti di ṣíṣe. Ẹ kọ kí wọ́n ní wọn torí wọ́n máa kígbe ọ̀fọ̀ ní wọn.
Wọ́n ti kó ọ̀fọ̀ rẹ́dì.
Ẹ̀yẹn kò fún mi ní details then tójú bá yẹ jù.
Kó máa yẹ, kò ní yẹ láyé, kò ní yẹ lóko. Tó fi délé rọ̀gùn ọ̀gá kò lè yẹ láyé láyé, wàá gbádùn tó. Ògbólógbò ọmọ bọ́ọ̀ ògbólógbò ṣínàlà ẹkùn ọkàn máa láìbọ̀rọ̀ pẹ̀lẹ́.
Olóyè, mi ò bá ìwà. Ẹ jọ owó tẹ send sí mi, owó kí ni?
A máa lejú tó bá déwájú tàwa, a máa lejú. Mo kò máa surprise ẹ. Ṣé o rí 100,000 mo send ẹ yẹn? Mo struggle kí n tó rí.
Olóyè, 100,000.
Ọba wo ni? Lásìkò táwa yìí, ọba wo ní 100,000?
Ẹ wo olóyè, mi ò bá eré wá bí o. Ṣe rí.
There is problem. Wàhálà wà. Ẹ jọ̀ọ́, ṣe mọ̀ pé health mi ò tí strong dáadáa. So bí n bá ṣe lè sọ òun ní kẹ́ ẹ gbà fún mi. Mi ò lè sọ ju bẹ́ẹ̀ yẹn lọ. Olú, ẹ lè fẹ́ ara yín, mo sorry. It can never happen. Ọmọ tí bàbá ẹ̀ tí òro tèmi tó fi fi mí sírú position tí mo wà yìí, tí òro ti dádì yín, tí òro tẹ̀yìn, tí òro ti future, tó pa dádì yín in cold blood. I'm sorry.
It can't happen. I'm sorry, it can't happen. It can't happen. It can't happen. No.
Mommy, I want you to know that I also hate my father so much. And I will never forgive him wherever he is. But ẹ jọ̀ọ́, Mommy, mo bẹ̀ yín torí Ọlọ́run. Ẹ má bẹ̀ṣẹ̀ bàbá mi wò lára mi. Please, ma. Mommy.
No.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. I love Olu and I love him with passion. I beg in the name of God. Mommy, ẹ jọ̀ọ́. Ẹ má bẹ̀ṣẹ̀ bàbá mi wò lára mi, ẹ jọ̀ọ́.
Please.
I love him. I love
No, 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 please. Màá bẹ̀, màá bẹ̀. Bí n ṣe wà yìí, mo rántí image ọkọ mi. Bí mo ṣe bá nínú àgbàrá ẹ̀jẹ̀. Ah, no, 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 no.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ torí Ọlọ́run.
Not possible. Please take me away from here. Take me, take me away from here. No. Take me. Take me.
In the name of God.
Mọ́mí, please. Ó ti tó, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Àwọn méjèèjì wọ́n nífẹ̀ẹ́ ara wọn. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jẹ́ ká rántí Ọlọ́run pé Ọlọ́run tó dá yín, tó dá wa, tó dá gbogbo wa. Ẹ jọ̀ọ́ torí ti Ọlọ́run. Mọ́mí, kéde máa wò ó. She's carrying her baby, your grandchild.
Yes, ma.
Yeah?
Mummy, bó ṣe rí nìyẹn, kò sí rọ́ńbẹ́. Ó dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ wípé tí a bá gbàgbé ọ̀rọ̀ àná, àìrẹ́ nìkan a bá ṣeré. Mo fi Ọlọ́run bẹ̀ yín, níwọ̀n bàgbà tó ti nífẹ̀ẹ́ mi, tèmi náà dẹ̀ nífẹ̀ẹ́. Mummy, ẹ jọ̀ọ́, ẹ yọ̀ǹda wa, ẹ jẹ́ ká fẹ́ra wa. Ẹ wò ó, òun náà ni kò lẹ́nìkan mọ́. Ẹ mú gbogbo wa pọ̀ kẹ́ sọ wá dọmọ. Mummy, ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run ọba bẹ̀ yín, ẹ jọ̀ọ́. Let's forget about the past.
Okay, mommy.